Ẹ káàbọ̀, ẹ mọ̀ wọlé one by one, ẹ máa gbẹ́sẹ̀ one by one. Ẹ jọ, ta ló ṣí tap ẹ̀sìn o? Ìbéèrè tí ò fàjà, because ẹ̀sìn pọ̀, àbùkù pọ̀, gbàsgbòs ó ti pọ̀ jù. Òun mo ṣe béèrè wípé ta ló ṣí tap ẹ̀, because kíní ọ̀hún kàn ń dàbí ìgbà téèyàn bá ṣí tap omi tó wá ṣe yẹ̀yẹ̀yẹ̀yẹ̀. Eléyìí ti pọ̀ jù fún Governor Ṣèyí Mákindé. Ṣé ká sọ wípé ọ̀rọ̀ tí wòlíì Násírù tí wọ́n sọ, ṣé ká sọ wípé òun ló ti bẹ̀rẹ̀ iṣẹ́? Ṣé ká sọ wípé ọ̀rọ̀ ìjọ kìíní àná òun ló ti fi style style ló ti fi ń di òótọ́ mọ́ Governor Ṣèyí Mákindé lọ́wọ́? Because mo rántí dáadáa, ẹ bá dórí YouTube wòlíì Násírù, ẹ bá ń bẹ̀. Èmi kọ́ mo sọ o. Ẹ ti rí mi sí pẹ́lújọ́ mẹ́ta yìí, mò ń là fún yín pé èmi kọ́ mo sọ o, nǹkan tí mo gbọ́ ni o. And gẹ́gẹ́ bí iṣẹ́ olófòófó tí mo yàn, olófòófó, anything social media is called gbéborùn. Anything tó bá ti wá sí social media, anybody free àti sọ̀rọ̀ nípa ẹ̀. So gẹ́gẹ́ bí ohun tí mo rí lórí social media tí wòlíì Násírù ti sọ láti bíjọ́ mélòó sẹ́yìn, tí ọ̀rọ̀ yẹn dé jà wọ̀nyìnwọ̀nyìn, tí wọ́n ní Governor Ṣèyí Mákindé ó máa ṣẹ̀sín kúrò nílùú Ìbàdàn, ẹjọ́, ṣé kìí ṣòun ló ń ṣẹlẹ̀? Because ẹ̀sìn pọ̀, àbùkù pọ̀, èmi ò ríru eléyìí rí o. Gbàgbós, ẹ mọ̀, tó bá tiẹ̀ jẹ́ èèyàn kan ṣoṣo ló ń kọ̀yàn lábùkù, it's a different case, but eléde gbàs, tọ̀húndé gbàs, irúdé gbàs, ah, kí ni ti pọ̀jù fún Governor Ṣèyí Mákindé? Ó ti pọ̀jù. Ṣé ọ̀rọ̀ ọjọ́ kìíní aná ló ti ń ṣe ní? Ṣé ẹ wo, mi ò rẹ́rìn because wọ́n ti fẹ́ mọ́wọ́ social media sú mi. Ó ti pọ̀jù fún Governor Ṣèyí Mákindé lọ́tún lọ́sì, láì ṣe pé Governor Ṣèyí Mákindé nìkan ló wà láyé. Ókè, ó ti yé mi, máa já yín sí. Ṣé mo pé èmi mo sọ yẹn o. Ìyí tó bá jẹ́ mi ni mo sọ, máa fọwọ́ tẹ àyà báyìí, máa fi tẹ ẹran tí kì í ṣe gungun pé èmi ni mo sọ. Ìyí tí ó bá dẹ̀ tí ń ṣe mi ni mo sọ, máa pariwo pé alẹ́jì ni o. Tẹ bá gbọ́ lẹ́nu mi, lágbájá ló sọ bẹ́ẹ̀. Ẹ tẹ bá dẹ̀ dọ́dọ̀ lágbájá, ẹ máa bá ń bẹ̀ mí ní jẹ́ kó bọ́wọ́ bọ́wọ́ sí mi lọ́wọ́. Ṣẹ́rí wọn bá díẹ̀ tó kù kí 2024 ẹ̀ parí. Ẹni tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀ kó wà careful, pàápàá ìwọ tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ media. Èmi gan ti rí fìrìfìrì fìrífìrí ayọ̀dẹ̀ ni máa rí mi ní retí ìbànújẹ́. Mo ti sọ fọlọ́run wípé afẹ́fẹ́ ìbànújẹ́ yẹn bá mi fẹ́ sígbó, kò gbọ́dọ̀ kàn mí. Ẹ má gbàgbé pé mo sọ fún wa wípé 2024, a lot ló máa ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìjì ló máa jà. Atẹ́gùn tó wà fún 2024 tó jẹ́ fún ibi, ó pọ̀ ju atẹ́gùn àlàáfíà lọ. Kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Mo dẹ̀ ká fún wa, mo sọ láìmọye ìgbà lórí platform mi, mo sọ dáadáa. Mo ní atẹ́gùn tó wà lọ́dún yìí, atẹ́gùn túnú àṣírí, atẹ́gùn finiṣẹ̀sín, atẹ́gùn ṣídìí oníṣẹ́ ibi síta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun ló pọ̀ jù. Mo ní atẹ́gùn ire tó wà ní 2024 kò ju kólóbó báyìí lọ, tí mo dẹ̀ ṣàdúrà pátẹ́gùn ire yẹn ni kó fẹ́ lù mí àtàwọn olólùfẹ́ mi. Now, ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ sí àwọn celebrity, àwọn senator, àwọn governor, including president himself, lójú ayé gbogbo wa ní gbangba wálíà, níjọ́ tí gbogbo orílẹ̀-èdè tí wọ́n bá wá celebrate June 12 ní president ṣubú yakata tọ́dún dọ̀bálẹ̀, gẹ́gẹ́ bí ohun tí bàbá sọ wípé àwọn ṣe. Bàbá ló sọ bẹ́ẹ̀, wọ́n ní ṣùṣubú àwọn yẹn, àwọn dùdọ̀balẹ̀ ni. So ẹ lè sue mi fún yẹn. Bàbá làwọn dùdọ̀balẹ̀, wọ́n dé agbógbó wa ládẹ fojú wa rí báyìí. Kò ṣẹlẹ̀ rí látìgbà tí Nàìjíríà ti wà kí president orílẹ̀-èdè kó ṣubú ní gbangba ìta níjọ́ July, ìjọ́ June 12. That June 12, òun náà ni wọ́n wá ọ̀kadà tó fi patrol lórí stage, tẹ́pọ̀ tọmọ nídìí, tí epo ṣe kíni, tí epo tọmọ nídìí, tí wọ́n tún fìyẹn ṣe ẹ̀sìn àgbáyé. That same June 12, òun náà ni àwọn Nigeria Police ni wọ́n tún láwọn ka national anthem.
Tí wọ́n gbé paper dání, tó gbé paper dání, tó gbé ẹ fóònù dání, àwọn yẹn náà tún ṣẹ̀sìn. Ẹ má jà tanra wa. Let's call a spade a spade. Wọ́n ṣe ẹ̀sìn lójú ayé wa kan náà. 2024 yìí, òun ni orí mélòó láti ẹ̀ fẹ́ sọ. Tí n bá ní kí n máa kà á, fídíò yìí máa gùn, kò ní lópin. Gbogbo ìgbà tí mo bá dẹ̀ ṣe program ni mo máa ń sọ lórí ètò wípé kò tí ì tán síbẹ̀ o. Èmi ò ṣe wòlíì o, but ìgbà míì mo kàn lè jáde pé let me just go and do my own program as usual. Ibi tí n bá ti ń ṣe lẹ́mí yẹn máa ti change program yẹn mọ́ mi lọ́wọ́ ni màá ti máa sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ó dẹ̀ máa ṣẹlẹ̀, ó dẹ̀ ń ṣẹlẹ̀. Àwọn tó ń wò mí dáadáa, wọ́n mọ̀ tí mo dẹ̀ máa sọ pé ṣé mi sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Mo sọ, mo ní kò tán síbẹ̀. Mo ní ṣe rí gbogbo àwọn nǹkan tẹ̀ rí, ẹ tún sì máa rí mi tó máa lẹ́tìkẹ́. Wòlíì Násírù wá bọ́ta, àwọn tiẹ̀ lánìí. Ṣé mo pé mi ò là? Èmi kò máa sọ wípé hey, gúdúgúdú máa ṣẹlẹ̀ ní o, yàyà mẹ́fà máa come o, òun lèmi máa ń sọ o. But wòlíì Násírù, wọ́n là á, wọ́n ní Governor Ṣèyí Mákindé máa ṣẹ̀sín kúrò ní ìlú Ìbàdàn. Mélòó ló kù kí Governor Ṣèyí lò? Ẹ wá wo bí àwọn èèyàn ṣe ń dá owó ẹ̀sìn yẹn jọ fún Governor Ṣèyí. Ẹ bá gbójú ayọ̀ sókè. Èmi kọ́ mo sọ o, n tó sọ sí social media wípé wọ́n máa ṣẹ̀sín kúrò ńbẹ̀. Tàdé tí rí báwọn èèyàn ṣe ń kó fún wọn left, right. Òun ni o. Ẹ má ní Lady K ló sọ pé o, ìtì bá sọ nìkan ni mo sọ o. I need to be very careful. Afẹ́fẹ́ burúkú ò ní fẹ́ lù mí 2024. Wọn ò ní ní ó yá, Lady K bọ́ bí wá sọ tẹnu ẹ. Ẹ bá ṣí ètò ẹ̀yìn alálùbárí kẹ́ túbọ̀ fàdúrà ràn mí lọ́wọ́. Ó yẹ ẹja gbọ́ kí ló ṣe Governor Ṣèyí Mákindé.
Governor Mákindé tó wà ní Ọ̀yọ́ State, ẹ̀yin náà try díẹ̀, àmọ́ ẹ̀ tí ń bójú ayé jẹ́. Wọn kì í sọ pé governor fumble, àmọ́ àwa lè sọ pé governor fumble. Ẹ̀ tí ń fumble, governor, ẹ̀ ń fumble. Àwọn governor tẹ bá mọ̀ pé wọn wà responsible, tó ń fi gbogbo owó state tó fi ń bá ọmọ ọlọ́mọ sùn, tó fi ń ní baby mama kiri ní State House, ẹ yé máa invite wọn sí occasion tẹ́ ń ṣe mọ́. Ẹ yé máa invite, most especially governor Ogun State, Governor Oyibiribiri. Tẹ bá fi ibi ọmọ, tẹ bá fi sí oúnjẹ nígbà tí àwa bẹ àwa jẹ, priority dẹ̀ wà ní ìlú ẹ̀, kò ṣe títí la bẹ́ láti jọ, kò ṣe anywhere tí anybody bá ti rí governor ibi sí, tó bá possible, kẹ̀dẹ̀ ọbẹ̀ sí lára nígbà tí ẹ̀dẹ̀ ọbẹ̀ sí lára, bóyá jókòó sí ilé ẹ̀. That's not where I'm going. Ẹ̀ Governor Mákindé, ẹ̀fọ́n bu o. Tí Ọọ̀ni of Ifẹ̀ bá kò sí bí ó ṣe lè kéré tó ní gbogbo South yẹn, òun ṣe rìn number one. Ọọ̀ni wá wá sí party, ok, ẹ fẹ́ ṣe coronation fún èèyàn, ẹ fẹ́ fi èèyàn jọba, Ọọ̀ni dẹ̀ wá. Ọọ̀ni of the source, kò yẹ kẹ́ ẹ gbé anybody sí orí Ọọ̀ni ní party yẹn, kò possible. Àbí ẹ̀rọ bóyá Sultan of Sokoto tẹ̀ gbé sí orí Ọọ̀ni, ó máa ṣe nǹkan ní náà tí wọ́n á pè Ọọ̀ni of Ifẹ̀ lọ síbẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ á wá wà ahead, á wà before Sultan. Láyé kò lè ṣeéṣe. Ẹ̀yin ẹ̀ lọ sí North kẹ̀tó rí mọ́ṣáláṣí tí Yorùbá máa tó máa pèrún ní iwájú ẹ̀. Ìrà jàmá á jẹ́ pé inú ilé ni mọ́ṣáláṣí yẹn rà wá. Ẹ bójú àyè jẹ́ o. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, ẹ̀yin náà ti ń lọ party jù, ẹ ti ń lọ party jù. Dẹ́dẹ̀ náà, ẹ máa lọ díẹ̀ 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 díẹ̀. Ẹ yé máa gbà ọwọ́ lọ́wọ́ àwọn èèyàn mọ́. Ẹ jẹ́ kó máa dọ̀, everybody máa dọ̀bálẹ̀. Ẹ gbà pé Ọọ̀ni alákọ̀wé lẹ̀ jẹ́ o, Ọọ̀ni of the source ni o. Ẹ nǹkan tẹ gbé wọ̀, ok, ẹ tiẹ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Ọọ̀ni ni. Ẹni party tẹ bá ti wà ní sí, ẹ jẹ́ kó máa rí yín ní mẹ́rin mẹ́rin, márùn márùn, kọ́ mọ̀ pé yẹ Ọọ̀ni dé, kọ́ wo bí kọ́ ni pé àwọn eré, kọ́ wo bí kọ́ ni pé nǹkan tó ń pè ní ọba nìyẹn. Ẹ dẹ̀ má máa wọ lift wọn. Ẹ jọ kábíyèsí, ẹ yé máa wọ lift. Àwọn èèyàn ti dúró báyìí pé ókè o, ọba fẹ́ wọ lift, pé kẹ́lí sábíà ni iwájú iwájú lẹ̀rú ń bẹ̀rù kọ́ máa bá yín pé ẹ tiẹ̀ ṣó pé ókè o. Ẹ jọ kábíyèsí, ẹ jọ, ẹ bá àwọn ọ̀nà àwọn ọba tó kù kọ́ lọ, kọ́ bẹ̀rẹ̀ sí í máa jẹ àṣejẹ. Kẹtì ẹ pé meeting ọba ní ìjọ kan, kẹ test wọn, kẹ pé gbogbo àwọn balógun, àwọn sọ̀ngbẹ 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 tó wà ní àdúgbò yìí, kọ́ da ìmọ̀ gbogbo àwọn ọba tẹ pèsè rìntìrìn. Kẹ wá wo èyí tó jẹ́ original ọba, kẹ wo tí ò jẹ́ original ọba ń bẹ̀. Èyí tó bá kú, ó lọ ni, torí ibi cannot join them, you win them. Àbáwọn ṣe ń pa lówe kọ́ni mò ń sọ̀rọ̀ ni pé Ẹ jọ̀ọ́ o, Governor Ibiribi, àánú yìí ṣe mí. Ẹ̀yin gbogbo owó tó yẹ kẹ́ máa fi tún ìlú ṣe, ẹ lọ ń kó fún baby mama tó wà ní governor's office. Baby mama ló ń control Ogun State rí sí. Governor ya wèrè gan o. Ẹ Governor Mákindé, last one ni o. Kò ló ṣẹlẹ̀ ní ìjẹta máa kó ṣẹlẹ̀ mọ́, máa gbé anybody sí orí Ọọ̀ni of Ifẹ̀ mọ́ o. Ẹ jọ̀ọ́ o, kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, yín náà, ẹ jọ̀ọ́, ẹ jókòó ní ìjókòó ọ̀rìn. Ẹ̀rẹ̀ wọ́n rùn àwọn ọba kan yé máa lọ club, kọ́ba yé máa lọ strippers club lálàálẹ́. Tádé bá lọ sí club, àbọ̀bá ṣubú ẹ̀mẹ́ dẹ́dẹ́ mi náà ọ̀ dẹ́dẹ́. Governor Ibiribi, your baby mama reported you to me yesterday. You will hear from me by Monday. Àwòyá.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa rí pé mo mẹ́nu mi báyìí, mi ì fẹ́ fàjà sàṣì àti wá ṣe nǹkan Nàìjíríà. Ah! Nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá, kì í ṣàwọn ọba nìkan. Ẹjọ́, ṣé kò fọ́ nìní? Ó fọ́ nìdákú. Governor oyí biribiri, Governor Ṣèyí Mákindé, bàbá oní party. Èmi kò mọ sọ o, nǹkan tó sọ ni mo fèsì lé o. Ẹ jọ̀ọ́ o, torí ẹ̀yin àgbàlẹ̀ ní ẹ̀là lọ̀rọ̀ o, kì í ṣèmi ni mo sọ o. Ọwọ́ mi rèé lókè, ọmọ ni màá fi gbẹ́jọ́ o. Àmọ́ ohun tó sọ lèmi ṣẹ̀ṣẹ̀ fẹ́ analyse. Wọ́n ti sọ sí internet, internet ti gbé. Kì í ṣe Lady K ló kọ́kọ́ gbé, kì í ṣe Lady K ló broadcast ẹ̀. Is already on social media. Tẹ́ bá fẹ́ kí n máa dárúkọ àwọn platform tẹ́ máa ti rí fún yín, màá kà fún yín. Èmi kọ́ mo gbé bọ́ta o, kì í sì ṣojú mi lẹ́yìn. Àní 2024 sẹ́, bí Sátánì fẹ́ bọ́kọ̀, mi ò ní kó sí pápẹ́ ẹ́. Èmi mi ò ní kó sí. Ẹ̀mí mímọ́ àṣẹ atọ́nà mi, ẹ̀mí mímọ́ á darapọ̀ mọ́ mi. Mi ò ní ṣìṣe, mi ò ní ṣìsọ, mi ò ní bá wọn tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Àrọ́sí àti àṣàsí, òkò bànújẹ́, òkò ẹ̀sín, ìṣẹ̀dá mi kọ́ lórúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́, kò ní bà mí, kò ní bà gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Àní ṣẹ̀sín ní 2024. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó yí biribiri, ó yí kan mi o. Ẹ jọ, èmi ò mẹ́ni tó ń jẹ́ governor ó yí biribiri o. Mi ò mọ̀, mi ò mọ̀, mo surrender. Èwo nú àwọn governor yìí nílẹ̀ Yorùbá ni wọ́n tún bá yí change orúkọ ẹ̀ sí ó yí biribiri? Àbí ẹ̀ gbọ́ ni? Ṣé kò fọ́ níṣà? Kí ló ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá? Bí governor ṣe ń ṣe ẹ̀sìn ní ilé ọba ń ṣẹ̀sìn, ní gbogbo wọn ṣàǹṣẹlẹ́yà, senator ń ṣorí burúkú, gbogbo wọn ṣàǹṣe rádaràda. Àní 2024, Ọlọ́run máa bá wa sanitize ilẹ̀ Yorùbá, ó máa bá wa tún ilẹ̀ Yorùbá ṣe ní àṣẹ ọba kan ṣoṣo tí ò pé méjì. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní 2024. Ọ̀rọ̀ tí mo sọ ṣe àbí ò ṣe wípé afẹ́fẹ́ burúkú orí ló kó mi yọ nínú ọ̀sẹ̀ tí mo lò tán yìí. Kíní yẹn fẹ́ yíwá, mo dá padà pé lórúkọ Jésù, kì í ṣe pé mi trap burúkú. Ẹ jẹ́ àwa very very careful. Ẹ jẹ́ àṣẹ kíni, ẹ jẹ́ àwa very careful. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sìn. Ẹ jọ, àtìgbà tí, ok, ẹ jẹ́ ká put ẹ báyìí, láti 5 years, 2 years, 3 years sẹ́yìn, ìjẹ́ gbọ́ governor ó yí biribiri? Ìjẹ́ governor ó yí biribiri? Mi mẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀, ìdẹ̀fẹ́ mọ̀. Ìjẹ́ gbọ́ pé wọ́n ṣẹ̀sìn? Wọ́n ní baby mama lọ kó gbogbo owó fún ní government house. Ah! Wọ́n ní governor ó yí bírí, tẹ́ bá fi ibi ọmọ, tẹ́ bá fi sin oúnjẹ, wọn á jẹ́. Ẹ̀sìn governor ó yí bíríbírí, ẹ̀rí pé lẹ́tìkẹ́ ẹ̀sìn yẹn pọ̀. Ta ló rọ̀jò ẹ̀sìn lé wọn lórí? Ta ló rọ òjò ẹ̀sìn lé àwọn ọ̀bàyéjẹ́ lórí bí òṣò Olódùmarè ògbèjà oníjà tó jà fún wa? Ẹ wo bí gbogbo wọn ṣe ń ṣe ẹ̀sìn, ẹ wo bí wọ́n ṣe ń ṣe ẹlẹ́yà. Bóyá torí mo dẹ̀ lẹ́yìn iṣẹ́ ẹ̀sìn lẹ ṣe fẹ́ set mi náà ọba, don't really know, lẹ ṣe fẹ́ kó má mu gàrí sí mi lọ́wọ́. Èmi ò ní bá yín ṣe ẹ̀sìn ní orúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́. Mo sọ̀rọ̀ jáde sínú afẹ́fẹ́ kí àṣẹ ọ̀run kó kàn kó gùn. Èmi Olúwakẹ́mi ò ní bá yín ṣe ẹ̀sìn títí láéláé. Ẹ wo ẹ̀sìn burúkú. Èrò governor of state, wọ́n sọ ní ó yí bíríbírí, wọ́n ní kò mọ̀jú kó máa dóbò lọ, ọ ló ṣe ṣìnà ju kí ló dálẹ̀ lọ. Wọ́n ní gbogbo owó tó yẹ kó fi tún ojú ọ̀nà ṣe, gbogbo owó tó yẹ kí àwọn state kí wọ́n jèrè ẹ̀, governor ó yí bíríbírí, Ó ti fi ṣe kíni? Ó ti fi dóbò tán. Ẹ ṣèyẹn lé ní. Ẹ já tún padà sórí governor kejì. Governor kejì ní Governor Ṣèyí Mákindé. Can you imagine? Wọ́n gbé ọ̀pá àṣẹ lé Olúbàdàn tuntun lọ́wọ́. Governor Ṣèyí Mákindé, ẹ lọ gbé Sultan of Sokoto, ẹ lọ invite ẹ wá síbi ìfi ọba tuntun jẹ ní ilẹ̀ Yorùbá. Ṣé Sultan of Sokoto ṣóun náà ló máa fi Aláàfin Ọ̀yọ́ jẹ? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ já bára wa sọ ètò oúnjẹ òótọ́ ọ̀rọ̀. Ohun tó lè mú Governor Ṣèyí Mákindé tó fi Olúbàdàn tuntun jẹ, tó wá lọ invite Sultan of Sokoto wá, ẹ jọ, ṣé Sultan of Sokoto ló máa fi Aláàfin jẹ? Because àti jẹ Aláàfin sìn, àkàtà governor of Ọ̀yọ́ State ló wà. Governor ló fẹ́ fọba jẹ báyìí sìn. Ṣé Sultan of Sokoto ló máa tún gbọ́ pàṣẹ lẹ́yìn náà lọ́wọ́? Ẹ wá gbé Sultan of Sokoto, ẹ gbé sí orí Ọọ̀ni of Ifẹ̀, ẹ gbé sórí àrólé Oòduà, ẹ gbé sórí bàbá ilẹ̀ Yorùbá, káfàdà àbí káfàtàdẹ̀ ló ń pè. Ẹ gbé Sultan of Sokoto. Ó ti di bí mélòó tí wọ́n ti ń jẹ emir ní ilẹ̀ Haúsá, tí wọ́n pe ọba Yorùbá wá síbẹ̀ kó wá bá wọn dé, kó wá bá wọn wé láwà nílé lórí? Ó ti di bí mélòó ní ilẹ̀ Haúsá tí wọ́n ti ń ṣe ìfi emir jẹ, torí emir ló máa ń jẹ, àwọn kì í jọba, tí wọ́n ti wá pe Yorùbá kó wá gbé láwà nílé lórí àbí kó wá gbé certificate lé? Kí ni àjọṣepọ̀ yín to that level, Governor Ṣèyí Mákindé? Governor Ṣèyí Mákindé, kí ni àjọṣepọ̀ ẹ̀yin àti Sultan of Sokoto tó le tuntun bẹ́ẹ̀ tẹ́ fi lè pé wá síbi ìfi ọba Olúbàdàn? Ah! Ọba Olúbàdàn ò kéré nínú ayé. Governor Ṣèyí Mákindé, ṣe bọ́mọ Ìbàdàn ní yín? Ṣe ti gbàgbé tán ni? Ṣe ti gbàgbé orí wọn yẹn ni? Ṣe ti gbàgbé ìṣẹ̀dálẹ̀ ìlú yẹn ni? Ṣe ti gbàgbé bíbàdàn ṣe jẹ́ ni? Ẹ wá lọ gbé Sultan of Sokoto. Ẹ̀yin Yorùbá, ẹ bá mi ṣí ètò yìí. Sultan of Sokoto kó wá kó ẹ. Ah, oh my God, it shock me, e pain me. Mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀ jù because I have to be very careful pẹ̀lú ọ̀rọ̀ ẹnu mi. Ohun tó bá sọ la máa sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ á tún kúrò níbi yẹn náà, ẹ jẹ́ á tún padà síbi ìkẹta. Ibi ìkẹta ni pé wọ́n tún sọ̀rọ̀ nípa bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bá mi ṣáwa ṣẹ̀ṣẹ̀ sọ fún yín pé kẹ́ rọra máa lọ party. Ẹ wojọ́ kìíní àná tẹ lọ sí party kan, tẹ lọ ń gbọ́wọ́ lọ́wọ́ máa olórí àwọn Yíbò yìí. Ẹ wo ohun tó dá sílẹ̀ lórí social media. Kábíyèsí, kábíyèsí, ọmọ àlè ilẹ̀ Yorùbá òun ló máa máa rí yín fìn. Ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ò ní rí yín fìn, no matter what. Akọ́ máa pè yín ṣàkíyèsí ni. Ẹ lọ sí party yẹn, ẹ Peter Edochie àbí kí ló ti ń pe guy yẹn. Ẹ wo ohun tó dá sílẹ̀ láàrin Yorùbá àti Yíbò lórí social media, tí àwọn ọmọ Yíbò ń jẹ́ kó yé àwa Yorùbá ta sọ̀rọ̀ wípé abomination kí wọ́n máa gbọ́wọ́ lọ́wọ́ yín, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kàn fún wa wípé ó jù yín lọ. Peter Edochie, ṣóun ló di gbogbo ilẹ̀ Yíbò mú ni? Ẹ̀yin lẹ́yìn di gbogbo ìran Yorùbá mú. Gbogbo ohun tó ń jẹ́ Yorùbá, abẹ́ yín ni wọ́n wà. Odidi orílẹ̀-èdè lẹ́dìmú. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, bá mi ṣí ẹ̀ fún wọn nífẹ̀ẹ́. Odidi gbogbo ilẹ̀ Yorùbá pátápátá òun lẹ́dìmú. Ẹ wo àbùkù tẹ jẹ́ kó kàn wá níbi yẹn. Ẹ tún lọ party kan pẹ̀lú Governor Adeleke. Àwa yìí tún sọ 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 nígbà tẹ́ ẹ fọwọ́ gbọ́wọ́ báyìí tí Governor Adeleke fẹ́ wá kí yín, ó ti nawọ́ sí yín báyìí, ti nawọ́ sí, ó dẹ̀ rí èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ yín. Governor Adeleke dẹ̀ yí biribiri, wọ́n dẹ̀ fi yín sílẹ̀ sí dúró síbẹ̀, wọ́n dẹ̀ lọ kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lọ́wọ́ yín báyìí. Ẹ jẹ́ sún kámẹ́rà mi wá sálẹ̀ kẹ́yìn lè rí mi dáadáa. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣọwọ́ yín báyìí, bẹ́ẹ̀ ṣe ṣe ọwọ́ yín báyìí, Governor Adeleke fi yín lẹ̀ sí dúró, bàbá yẹn lọ kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kó tó padà wá kí yín. Apariwo pariwo, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ jọ̀ọ́, ẹ yé dójú tì wá mọ́ sà. Síbẹ̀ ẹ gbọ́. Ẹ̀yin kan iná lẹ tún lọ sí birthday party, tẹ tún sọra yín di MC ní birthday party fóbìnrin. Kábíyèsí, why you doing this to gbogbo ọmọ Yorùbá?
Àwa tá a ṣọmọ ọba yìí gan, a gbọ́dọ̀ dáṣọrú ẹ̀ ṣòro. Bọ́lá bá gbé wa sípò, Ọlọ́run tó fi wá sípò, ó mọ ohun tó rí tó fi gbé wa síbẹ̀. Àwa gbọ́dọ̀ ọ ní ọmọ ọba ò gbọ́dọ̀ jagun bí ẹrú. Ẹ lọ sí birthday party obìnrin, obìnrin ká láwọn ìyá wa tó wà ní palace, ká láwọn ló ń ṣe birthday, tẹ sọra yín di MC, tẹ gba microphone, tẹ ń ka kíní kan one, kíní kan two, bẹ́ẹ̀ ṣe ṣe ní birthday party yẹn lélẹ̀. Ẹ̀yìn yẹn lọ, wọ́n wà lórí YouTube mi. Mo sọ nígbà yẹn náà mi ìjẹ́ kẹ́nu mi kókó mi mo kékékékéké, mo ṣàlọ̀ ṣàlọ̀ tẹ́ ẹ ṣe 41, 42, 43, tẹ́ fi kàdórí 50 tó fi gé cake. Ehú lọ ní òfìfẹ́ and the whole world is watching you. Ìtàn tí ò lè parẹ́ nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ tí wọn ò tí bí, wọ́n máa rí gbogbo fídíò yẹn lórí Instagram, wọ́n máa rí lórí YouTube, wọ́n máa rí ní Facebook. À ń pariwo ayé yìí àparẹ́, ayé yìí àparẹ́. Ẹ lọ sórí YouTube, ẹ lọ sórí Facebook, ẹ máa bá fídíò 100 years níbẹ̀. Kò parẹ́, wà ń bẹ̀ ni. Bó ṣe máa wà ń bẹ̀ nìyẹn ní 50 years, 60 years, 80 years to this time. Ayé kankan ò parẹ́. Jẹ́ káyé tanra wa. Ayé wo ló ń parẹ́? Di mọ́tà yóò bá dẹ̀ parẹ́, gbogbo kinní yìí ló máa wà tó máa padà fi sọ ìtàn nípa yín. Àwọn generation tó wá ń bọ̀, báwo lẹ ṣe mọ̀ tó ṣe máa sọ ìtàn yẹn? Àwọn aṣojú abẹ ní kò wọ́n ba ìtàn yẹn jẹ́, wọ́n á jẹ́ kó yé gbogbo generation tó ń bọ̀ wípé ìran burúkú ní ìran tó lọ. Báwa ṣe sọ wípé àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa tó lọ, wọ́n fi ìyà lẹ̀ fún wa, wọ́n fi àtùpà, wọ́n fi gba ògo lọ́wọ́ wọn. Ẹ gbádùn mi? Bí àwa ṣe sọ nísìn wípé àwọn ìyá wa tó lọ àtàwọn bàbá wa, wọ́n fi àtùpà, wọ́n fi gba ògo ilẹ̀ Yorùbá lọ́wọ́ wọn, òyìnbó fi àtùpà gbògo lọ́wọ́ wọn nílẹ̀ ká òtún òjíire. Bẹ́ẹ̀ làwọn generation míì tó tún bọ̀ náà lọ́ máa wá sọ nípa títí wa. Kí lẹ fẹ́ kọ́ sọ nípa títí yín tó bá dìgbà yẹn? Kí ni èmi Lady K fẹ́ kọ́ sọ nípa mi tó bá dìgbà yẹn? Èmi tiẹ̀ ti ṣú ọ̀wọ́n aṣọ náà pé ẹ́ Lady K ẹlẹ́ẹ̀kẹ́ èébú. Mo mọ̀ pé wọ́n á sọ yẹn pa mi. Wọn ò lè ní mo bàlújẹ́, wọn ò lè ní mo jalè, wọn ò lè ní mo ṣe ṣìnà, wọn ò lè ní mo ṣe ríṣù, àṣùgbọ́n wọn á ní mò ń búyàn. Ó dẹ̀ máa ń sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ náà dẹ̀ ló máa ń jẹ́ ń bọ́ èébú. Tí bá ti sọ tí wọn ò bá gbọ́, àyà fún wọn packaging sí packaging yẹn lè bú. Kábíyèsí, kí ló fẹ́ sọ nípa yín? Àwọn generation tó ń bọ̀, àwọn máa tún lo pana sharp ju àwa tá wà ń bẹ̀ lọ, because àwa ti lo pana sharp ju àwọn tó lọ lọ. Ó fi hàn wípé generation mi tó tún bọ̀, wọ́n máa tún sharp ju titi wa lọ. Ẹnu wọn á gbó ṣáṣá, wọ́n á mọ̀rọ̀ twist, wọ́n á mọ̀ túmọ̀ ju àwa táwa ń bẹ̀ sí lọ. À record tó ti wà ńlẹ̀ lórí Instagram, bẹ́ẹ̀ ṣe ń pe 31, 32, wọ́n béèrè pé ẹjọ́ ṣé ìyàwó bàbá yìí ni bàbá yìí ka kìíní ìfún? Kí ló dé torí adé wá ṣe báyìí? Ṣe bá gbọ́ nínú generation pé ọba kì í lọ party, ọba kì í jẹun ní gbàgede, ọba ṣe wá dẹni tó lọ́ka one two three lójú agbo ní party? Dájúdájú ọba yìí àyà sọ tó fẹ́ sọ nípa ẹ̀. Àwọn tó máa ní brain ju àwa yìí lọ. Kábíyèsí now, mo sọ yẹn síbẹ̀ náà, ẹ gbọ́ o. Ẹ tún wá wẹ́n tó wá bá wọn yín sọ́nsìn. Ṣé mọ̀ pé ni yóò bá wa sọ Yorùbá nation? Kálá wa tá à ń ṣe Yorùbá nation ni ẹ, nítorí Yorùbá nation ló jẹ́ ká máa ṣí ẹnu sí yín. Wọ́n ní ẹ rọra máa lọ party, wọ́n ní kẹ́ rọra máa wọ lift. Ó lè ti lè wọ lift jù. Wàhálà ti wà Nàìjíríà. Ẹ àbùkù ipò gbàgbós left right ó pọ̀ jù, kò tán síbẹ̀ o. Ẹ jẹ́ gbé kejì wá. Ẹ bá mi ṣí ètò, kò ní gùn púpọ̀. Ẹ bá mi pín wọ gbòòrò ayé. Wàhálà ó lẹ́tìkẹ̀. Ẹ bá gbọ́, ó lágbára, ó lágbára o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó lágbára yéye. Ó yá, ẹ jẹ́ ká túbọ̀ kọ́tẹ́ni náà fẹ́ sọ. Kábíyèsí, mi lè rojọ́ púpọ̀ pa yín because ẹni bá yájú sọba lọ́ba ń rí fi, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má lọ party mọ́. Ẹ kí ló máa ń po orúkọ bàbá mi tó sọ̀rọ̀ yìí? Wọ́n ní kẹjọ, àwọn náà ti bá yín sọ ní tọmọlúàbí, èmi náà ti sọ ní tọmọ ọmọ ọkọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má lọ party mọ́. Àbùkù ipò, enough is enough. Ẹ jẹ́ ká túbọ̀ tẹ́ni náà fẹ́ sọ fún Governor Ṣèyí.
Governor Ṣèyí Mákindé.
Oh.
Ẹ àti rí pé fẹ́ràn wa nílùú ní Ọ̀yọ́ State, ẹ̀ ń jà fúnra yín ni. Gbogbo títì wa ti bàjẹ́ láàrin ìlú pátápátá. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, Ilẹ̀ lè rí láti Ìbàdàn. Federal government wá sọ pé kẹ́ ẹ dá autonomy, wọ́n dá autonomy local government padà. Ẹ̀ ń fapá jánu pé wọn ò ní sọ fún yín bẹ́ẹ̀ ṣe ṣèlú yìí. Bó lẹ ṣe ń ṣèlú, gbogbo àdúgbò tá à ń gbé lọkọ̀ lè wọ̀ mọ́. Àwọn ẹ bá wa dá local government wa padà tẹ́ bá fẹ́ràn wa ní òlù tẹ́yìn náà èso lè tó yẹ pé ìlú lẹ́yìn náà ń já fún àǹfààní ìlú lẹ́yìn já fún, kò yẹ kó lè bà yín nú jẹ́. Tí wọ́n bá san owó allocation àwọn local government, ẹ gbà lọ́wọ́ wọn, ẹ wà á máa fún wọn ní táṣẹ́rẹ́. Ẹ̀yin lẹ́ẹ̀ máa gbé ẹnjìníà wá láti Ìbàdàn wá sÓgbómọ̀ṣọ́ láti wá wọn bá wa ṣiṣẹ́ tẹ́ ẹ mọ̀. Ẹ dákun, ẹ bá wa fi local government lẹ̀ kí wọ́n máa ṣiṣẹ́ wọn bí local government ṣe wà táwọn ìlú fi wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nu. Ẹ lè dọ́yọ̀ state control governor bá a ṣe fẹ́ràn yín tó pẹ̀lú ìgbésẹ̀ tẹ́ fẹ́ máa gbé lórí ọ̀rọ̀ ẹ̀wọ̀n ò lè dictate bẹ́ẹ̀ ṣe ṣe state yìí. Ṣe state dáadáa ni? Gbogbo àdúgbò táwọn èèyàn ń gbé, gbogbo títí ojú ọ̀nà ló ti bàjẹ́ tán. Ìgbésẹ̀ wo lẹ gbélé lórí? Ẹ gbé ìgbésẹ̀ kankan náà, torí bá a fẹ́ràn yín la fẹ́ sọ̀rọ̀. Àwọn ibi tó dé yìí, ẹ jẹ́ ká mọ agbára àwọn local government chairman wa. Ẹ̀yin kan local government chairman, governor nìyí, ẹ má ṣiṣẹ́ chairman fún wa. Owó tó bá fún local government chairman, ẹ jẹ́ wọ́n lò kí wọ́n fi tó lù wọ́n sí náà. Ẹ wà gbowó lọ́wọ́ wọn, ẹ wà ìlú ọ̀wà ní da. Gbogbo àárín ìlú ti bàjẹ́ tán, kò sí iná lùlù. Gbogbo ibi tọkọ̀ ọmọ ń wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn èèyàn lè gbọ́kọ̀ wọ̀ bẹ̀ mọ́. Gbogbo títì ló ti bàjẹ́ ládùúgbò. Ṣé state ni ó ṣèyún ni? Mélòó lẹ́ ṣe? Project wo lẹ́ni? Ẹ má yẹ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí hate PDP o. Ẹ dá local government chairman padà fáwọn tó jẹ́ chairman local government. Kì í sẹ́yìn ní local government chairman. Gbogbo ká máa fi chairman ṣe fìdí ẹ̀, ó ti sú wa, ó ti sú wa. Ẹ̀ ẹ̀ tí federal government ṣe ń là wá fẹ́. Níjọ́ ọmọ rà ní sọ̀rọ̀, àmọ́ sọ̀rọ̀ ní ìsìn. Ẹ jẹ́ ká mọ̀ báwọn bọ̀dá wa náà ṣe wọ́n dà àbí wọn ò dá. Gbogbo táà ń gbọ́ ni pé ẹ̀yin lẹ́ ń gbowó, ẹ̀yin lẹ́ ń gba gbogbo. Ẹ jẹ́ wọ́n máa gbowó wọn náà, kí lọ́kàn yìí?
Òun lẹ tún ti gbọ́ yẹn o. Governor Ṣèyí Mákindé, first time yín, àwọn tìbàdàn praise yín, àwọn Ọ̀yọ́ State praise yín. Kí ló dé tẹ wá fẹ́ fi àbùkù kúrò lórí oyè? Mélòó ló kù tẹ fẹ́ lò níbẹ̀? Governor Ṣèyí Mákindé, ẹ má jẹ́ kí àlá ibi ìran bí kò ṣẹ mọ́ yín lára. Ẹ má fi ẹ̀sìn kúrò níbẹ̀. Governor Ṣèyí Mákindé, mo fi yọ́nú Olódùmarè, mo fi bẹ̀yìn torí èmi èyí wà ṣubú èèyàn mi lẹ́ni tí fẹ́ jẹ governor yìí, lẹ́ni tí fẹ́ jẹ gómìnà, senator. Ẹ má jẹ́ kí aburú yìí kó ṣẹlẹ̀ sí yín. Ẹ má jẹ́ kí àsọtẹ́lẹ̀ yẹn kó wá sí ìmúṣẹ. Ẹ wo gbàgbós lọ́tún lọ́sì. Ẹ̀yin kan lẹ rọ́bà fín, ẹ̀yin kan lẹ bá wọn tún ọ̀nà ṣe. Wọ́n tún lé wọ́n ní èmi kọ́ mo sọ o, èmi kọ́ ni mo sọ o, Lady K kan ló sọ. Ẹgbọ́n sìn yìí o, èmi kọ́ ni mo sọ o. Wọ́n lẹ̀ tún kówó jẹ, ẹ̀yàn ṣíà máa ń fìdí ẹ́ láti lè fi kówó jẹ. Èmi kọ́ ni mo sọ, mò ń là o. Ẹ má di ẹ̀rọ tí kì í ṣe ti tèmi, ẹ má dì sí mi nígbà o. Òun mo ṣe ṣó ojú ẹni tó ń sọ̀rọ̀ wípé ṣé lóòótọ́ ni? I dey ask gbogbo program sí máa ṣé lóòótọ́ ni 2024 ìṣe ah ibi ò ní kàn wá. Governor Ṣèyí Mákindé, wọ́n lè yan chairman, àwọn chairman fìdí yẹ síbẹ̀, ṣé lóòótọ́ ni? Governor Ṣèyí Mákindé, wọ́n lẹ́yìn lẹ́ ń gbé contractor wá sí Ògbómọ̀ṣọ́, iṣẹ́ tí ẹ mọ̀ lẹ́ ń fagídí tẹ́rí sí fi ṣe, ṣé lóòótọ́ ni nǹkan tó sọ? Governor Ṣèyí Mákindé, wọ́n tún sọ kinní kan, wọ́n ní gbogbo ojú ọ̀nà ti bàjẹ́, ẹ tún ṣe, ẹ̀dẹ̀ ń gbowó ẹ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni, Governor Ṣèyí Mákindé? Èmi kọ́ ni mo sọ, ìbéèrè lèmi béèrè, ṣé lóòótọ́ ni? Governor Ṣèyí Mákindé, why tí ẹ máa ń bẹ̀rẹ̀ nǹkan dáadáa, gbogbo yín ẹ wá padà bàjẹ́? Ooo, ó ti yé mi. Governor Ṣèyí Mákindé, I think I can understand you better now. Ẹ fẹ́ lọ second term, lẹ ṣe fi ti first time tì wọ́n síwájú, lẹ ṣe ṣe dáadáa. Ẹ dẹ̀ ti mọ̀ pé kò possible fún yín láti lọ ti third term. Òun lẹ ṣe wò wípé this second time is the last opportunity, jẹ́ kí n ṣe bí o bá ṣe lè ṣe. Kò wá yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ti gbàgbé pé ṣì lè contest fún president. Ohun tẹ bá ṣe ní governor, òun lẹ máa jèrè tẹ bá contest fún president. Tọ́kílẹ̀sì wípé gbogbo yóò tiẹ̀ ní lọ mọ́ ní Nàìjíríà yẹn, a máa gba Yorùbá nation. Nǹkan tí Tinubu ṣe nígbà tó wà ní governor of Lagos State, Ó pẹ̀lú kan tó jẹ́ káwọn èèyàn believe wípé tó bá jẹ president, everything will be fine, tí a lot of people fi tẹ̀lé Tinubu. Àwọn tí ò ń ṣe ọmọ Èkó tí Tinubu ò favour during the governorship tó jẹ́ governor, tó jẹ́ pé àwọn ọmọ Èkó ló favour, àwọn another state tí ò favour, wọ́n dìbò fún Tinubu nígbà tó fẹ́ jẹ president. Wọ́n nítorí àwọn rí iṣẹ́ ribiribi tó ṣe nígbà tó jẹ governor ní Lagos State. Dájúdájú, irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá lè di president, tó máa ṣèlú dáadáa. Àwọn tèkó tó ṣe fún gan, àwọn yẹn gan mọ̀ pé package ní gbogbo ẹ̀ bá dé. Òótọ́, ó ṣiṣẹ́ o, but ó ní package nínú, kò wí ní lẹ́kọ̀ọ́. Ọláyíbò làwọn fẹ́ bá lọ. Ẹ̀yin ò wá ṣe ní ìṣe tó jẹ́ wípé anytime tẹ́ bá tẹ̀sán tọ́lọ́ ń bá kọ́, Ọlọ́run ò dẹ̀ ní kọ́, but ká ṣàpù tiẹ̀ bẹ́ẹ̀. Tọ́lọ́ bá tiẹ̀ wá kọ́ wípé wá l'opportunity àti tún fẹ́ contest fún another seat, kẹ́ lè rọ́wọ́ mú nílùú Ìbàdàn. Ẹ wo bí ọmọdé àgbà bí wọ́n ṣe ń pariwo nísìn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ìfẹ́ kí fídíò egun ní kí í ṣe méjì nìkan o. Ní títí afọbajẹ́, àwọn èèyàn ti hate Governor Ṣèyí Mákindé. They were not happy, inú wọn ò dùn. Ṣé kò ń ṣe ohun ìyàlẹ́nu wípé apá kan ọmọ Fúlàní, apá kan ọmọ Yorùbá ló fẹ́ jẹ Aláàfin Ọ̀yọ́, tí gbogbo wọn ní láyéláyé kò jọ, kò jẹ́ bẹ́ẹ̀? Tó bá ṣe bẹ́ẹ̀ ní gbogbo ipò ọba tó kù kò ń ṣe bí tọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ẹ tún wá fẹ́ jẹ ọba nílùú Ìbàdàn, nílùú tèmi, Ìbàdàn tíá. Ẹ tún gbé Sultan of Sokoto, ẹ tún gbé sórí olórí ọba aládé nílùú Ìbàdàn níbi ìfọbajẹ. Ẹ tún wá wo ibi táwọn èèyàn tún ti bẹ̀rẹ̀ sí pariwo yín. Ẹ wo tí bọ́ǹbù tó ṣẹlẹ̀, ṣẹ́rù páwọn èèyàn ti gbàgbé ni? Tẹ̀sán pé mining ni, àwọn tó ń ṣe mining ni, àwọn tó ń ṣe kinní kan ni. Àwọn èèyàn sì rẹ̀ rose sínú, wọ́n sì keep it to themselves. Ọjọ́ ń bọ̀ lólúwa wọ́n bá yín wú síta, because ẹ ti pa case yẹn mọ́lẹ̀ sí àgbọ̀ ẹni tí ń pa ẹ̀ mọ́. Àwọn wo ló mind tó fi di nǹkan tó fi affect àwọn èèyàn, tó fi ṣàwọn èèyàn léṣe? Ìjẹ́ sọ anything nípa ẹ̀ mọ́? Ọjọ́ ń bọ̀ ni wọ́n bá yín ṣì wú síta. Yorùbá ní wọ́n máa ń forget, wọ́n máa ń forgive ni wọ́n forget. Yorùbá, wọ́n máa ń forgive, wọ́n forget. Ẹ pa tìyẹn mọ́lẹ̀. Kí ni wọ́n mind tó fi fẹ̀mí àwọn èèyàn ṣòfò? Àwọn wo ló wà behind ẹ̀? Kẹ́ kó wọn síta, kó wá face justice, kí ẹ dá ẹ̀mí títí wọn náà lè gbọdọ̀, kẹ́ pa wọ́n dànù. Gbogbo àwọn tó wà behind that minding tó fi di ohun tó fi blow, tó fi pa àwọn èèyàn, ẹ sọ anything pẹ̀ mọ́. Àwọn èèyàn bá yín keep ẹ̀. Ó tún rojọ́ ojú ọ̀nà nísìn lẹ́yìn tó ti praise bọ̀ láti ilẹ̀. Ohun tí máa ṣe wà nù mí, àgbàlagbà sórí kodoro. Ohun tẹ máa ṣe wà nù yín, ẹ fi ti first time tọ̀ wọ́n. Ẹ ti ń jẹ́ kó máa ké yà láyà Látìfù báyìí ní second time. Ọ àánú yín ṣe mí, Governor Ṣèyí Mákindé. Ẹ wò ó, Ọlọ́run ò ní jẹ́ ẹ̀ṣẹ̀ sìn. My governor, ẹ ní ṣẹlẹ́yà. Ẹ bá ń ṣí ẹ̀ fún wọn. My governor, aláìbí ìran bí kò ní ṣe mọ́ yín lára. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ẹ má wò pé akílódé tí Lady K ṣàdúrà fún governor. Tèmi yé mi, ó yé mi. Gbogbo ohun tá sọ́lẹ̀, ẹ̀yin náà rí pé mi kọ́ mo sọ, èmi kọ́ dẹ̀ fi àjẹsà sí ni, mo analyse ni, analysis ni mo ṣe lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Kò sí ṣèmi lẹ́ni àkọ́kọ́ tó gbé jáde. Àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ gan ti sọ̀rọ̀ nípa ẹ̀, so wọ́n lè sọ pé Lady K ló blow kinní kan síta. Irọ́ o, kò ní ṣẹlẹ̀ mọ́. Ah, no, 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 kò ní ṣẹlẹ̀. Any information tí n bá rí, màá ti rí pé yes, àwọn èèyàn ti gbé síta. Màá ti wò ó pé yes, àwọn tó sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, àwọn tó lẹ́nu dáadáa bíi tèmi, wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀, lèmi náà tó gbẹnu sí. Tẹ́mi bá ṣe tún máa gbẹnu sí, màá ní wọ́n ní ní o, èmi kọ́ mo sá o, torí wọn pẹ́ yí nǹkan kẹtẹ́ ṣẹ́jú pẹ́rẹ́, gbogbo wọn tó gbé síta, wọ́n á bring ẹ̀ down. Èmi dẹ̀ nìyí, mo máa ń fà bí ìgbín ni. Tó bá débi kọ́ gbé bring program down, mi ò mọ̀ ṣe, because màá wò pé ìwọ làbúrò bring program down. Tẹ́ bá rí tí mo ṣe recent tó di off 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 off, ẹ lè rí mọ́ lórí péjì mi. Àìdẹ̀ rí mọ́ níbi tí mo lọ jù sí. Ó níbi tí mo ṣe kí ni tí mo jù sí. Mi ní sọ bí tí mo jù sí yẹn fẹ̀yìn tẹ́ ẹ̀ mọ̀ bẹ̀. Àwọn tó mọ̀ bẹ̀ ló mọ̀ bẹ̀. Àwọn tí mo fẹ́ kọ́ rí, àwọn ló ń rí. Àwọn tí mo mọ̀ pé yes, they understand me well well.
So I have to be very careful. Nǹkan tí wọn bá dẹ̀ ti ń gbọ́ lọ́tún, tó ti ń gbọ́ lọ́sì, tèmi fúnra mi gan ti ń rí, I need to be very careful. Mi ò lè ṣe ni, kò yẹ kí n tẹ̀ sọ anything that has to do with iṣẹ́ yìí, but I can't do it. Mo ti fi ẹ̀mí mi lẹ̀ fún iṣẹ́ Yorùbá Nation, mo ti filẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Olúwa ò ní lójú tì mí, Ọlọ́run ìpè mi kò ní fi mí sílẹ̀. Òun ọmọ oníṣẹ́ fàyà tí adúró tì mí. Bó ṣe rí nìyẹn. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé. Ọlọ́run ò ní fi wọ́n ṣẹ̀sín o. Bàbá wọn ní ọ̀fífẹ́ má lọ party mọ́ ọba mi. Ká ní mo wà Nàìjíríà ni, wàhálà ìbá já wá bá yín nílé Ifẹ̀. Bá mi ń bá gbé yín sí live báyìí ni tí bàbá ní gbogbo ọmọ Yorùbá ṣe ti mo ti wá sọ́dọ̀ bàbá wa. Bàbá wa ò ní máa lọ party. Àwọn èèyàn ti fẹ́ bú mi pa comment section wé ìwé lọ́wọ́ ń bẹ̀. Wọ́n ní jẹ́ wọlé ni, tó bá jẹ́ wọlé màá débẹ̀. Ọlọ́dẹ̀ tí pé mi sí Nàìjíríà. So bó ṣe jẹ́ ni, ẹ̀yin tẹ́ wá Nàìjíríà, èèyàn lọ́wọ́ tún bàbá wa, ẹ bá wa máa kì wọ́n nílọ̀. Any party tó bá lọ, a lè ṣe bàbá mọ́lé torí jayéjayé ni bàbá. Any party tó bá lọ, wọn gbọ́dọ̀ shake anybody mọ́. Ẹ dọ̀bálẹ̀ síwájú bàbá ńlá bàbá yín, Ọọ̀ni of Ifẹ̀. Ah ooo, gbogbo èèyàn bá jọ mí ìbámọ̀ dá o. Ẹ máa yanjú mọ́ wọn. Gbogbo àwọn tó máa ń kọ́ ṣàwùrù tẹ̀lé, máa ṣe kékékékéké àtàwọn ẹlẹ́gbẹ̀ẹ́ tó máa tẹ̀lé yẹn, kọ́ wà in action, kọ́ lejú kòkòkò. Anybody tó bá déwájú yìí, bá jẹ́ governor, bá jẹ́ senator, bá jẹ́ president, fásúrèjì ká dọ̀bálẹ̀ bí prostrate lọ sí pé dọ̀bálẹ̀ síbẹ̀. Babaláku bá ẹ ló wà níwájú ẹ̀. Èwo lọ ní of Ifẹ̀? Ta ní ẹbọ ló ti ń jábọ̀ tó lòkùn lọ́rùn kákùlù fún ẹ? Dọ̀bálẹ̀ ni. Ìbàjẹ́ gbé bàbá ńlá bàbá yín, ìbàjẹ́ bàbá tó bí yín gan lọ́ba yọ sí yín ta gbangba báwọn kọ́ dọ̀bálẹ̀ ni. Ẹ ti fi pòyẹ jù wọ́n lọ mọ̀nà káì. Tẹ́ bá dénú ilé, ẹ lọ dọ̀bálẹ̀ fún wọn pé bàbá mi, ẹ mọ́ bínú, ibi orí gbé mi sí ni mo wà. Anybody, gbogbo ẹ̀yin tẹ́tẹ́lẹ̀ bàbá wọn ní of Ifẹ̀, ẹ lọ change action yín. Bó jẹ́ kẹ́ bá mu tajútajú, tẹ́ bá ní ṣókò lórí, tẹ́ fi ní mọ̀rà tó gbá ski, tẹ́ bá fẹ́ tẹ̀lé bàbá jáde, ẹ change ojú yín, ẹ gbé ojú tẹkùn wọ̀, ẹ change gbogbo action yín, ẹ dúró tán. Bàbá onídìí àti sọ fún wọn, ẹ̀yin lè má tètè fèsì wọn pẹ̀ dọ̀bálẹ̀ wájú Ọọ̀ni of Ifẹ̀ lẹ́ ń bọ̀. Ẹ nà fẹ́lẹ́fẹ́lẹ́. Wọ́n bí yàrá ìyá bàbá làwọn rẹ̀ kọ́ bá Aláàfin Ọ̀yọ́ kọ́ bá dánrú ẹ̀ wò. Mo gbé fún bàbá lọ́nà ọ̀run kọ́ lọ tún bàbá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ta ló jẹ́ gbéná wojú ẹ̀kùn láì ṣàwo? Bí Ọọ̀ni Aláàfin Ọ̀yọ́ nígbà ayé bàbá, bí bàbá ṣe ṣe kinní tó, ẹ rí bí bàbá ṣe máa ń kí Ọọ̀ni of Ifẹ̀ ni. Ṣẹ́yìn ló ń wọ̀ṣì ni? Aláàfin Ọ̀yọ́ tí gbogbo ayé ń tẹríba fún, tí wọn bí wọn rí kó gbéná wojú ẹ̀, kò sí ọba náà, kò sí olúwa ẹ̀, kò sí gómìnà náà, kò sí senator náà, ó tó bẹ́ẹ̀ kó gbéná wojú Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé. Ẹ wá wo ẹni tí wọn tó gbéná wojú ẹ̀. Ẹ wò wọn tí wọ́n bá fẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀, tó bá jọ pàdé, awo máa ń lù fáwo. Kò sígbà tí bá rí àwọn fọ́tò wọn yẹn, orí mi máa ń wú. Ẹ̀rọ bí mo family mọ́ kọ̀ọ̀kan náà àwọn méjèèjì, ó máa ń jẹ́ kínú mi dùn pé mo jẹ́ ọmọ Yorùbá. Ẹ lówó bó ṣe máa ń kíra wọn. Aláàfin máa tẹ̀ báyìí ni fún Ọọ̀ni of Ifẹ̀. Ẹ lọ wo àwọn photos yẹn àtàwọn videos yẹn, ẹ lọ wò ó. Aláàfin máa tẹ̀ tán báyìí ni fún Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni náà adé ya tẹ̀ padà fún wọn. Àwọn méjèèjì àwa jọ tẹ̀ báyìí, wọ́n wá bura wọn lọ́wọ́. So ah, oh my God, Yorùbá, Ọlọ́run á ṣàánú wa. Ọọ̀ni, ẹ lọ bá wa change gbogbo nǹkan tẹ́ ń ṣe o. Bàbá, ẹ lọ bá wa change ẹ o. Àfihàn Olódùmarè bẹ́ẹ̀ má lọ party mọ́ o. Àní jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Eré ọmọ yín náà tún ní Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation. Ẹ bá wa subscribe sí YouTube channel wa, kẹ́ tán notification bell yín. Gbogbo ojú tó wò mí, ẹ̀ ní ṣe ẹ̀sín. Gbogbo etí tó gbọ́ mi, ẹ̀ ní ṣe ẹ̀sín. Èmi náà mi ní ṣe ẹ̀sín. Afẹ́fẹ́ bí ò ní fẹ́ lù wá, páńpẹ́ Sátánì ò ní mú wa. Ìjì ìbànújẹ́ 2024 kò ní já wa, kò ní já ilé wa, kò dẹ̀ ní já àwọn olórí wa, kò ní já Sunday ọmọ Adéyẹmọ, kò ní já bàbá wa Professor Banji Akíntóyè, kò ní já gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó dúró tán fún ìrìn àjò ògo ilẹ̀ Yorùbá. Láṣẹ Èdùmàrè, bó ṣe máa rí nìyẹn. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ ló wà ní sẹpẹ́ tó ń tà wàràwàrà. Ẹ pè mí lórí aago, kẹ́yìn náà ṣe kí ni kẹ́ jàǹfààní ẹ̀. Body cream, body soap, face cream, face soap, face cleanser tó mú yes, tó máa jẹ́ kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa glow, iléeṣẹ́ Danari Skincare. Bákan náà làwọn oògùn jẹ̀díjẹ̀dí, Diabetes, manpower, flat tummy, body pains, àgbo ni, àgbo àti àgúnmu lóríṣiríṣi bẹ́ẹ̀ tó dẹ̀ confam gidi láti iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà dẹ̀ tí ní ẹ̀yin tẹ́ fẹ́ ra fabric tó wà pa àti purse àti bàtà tó mú yes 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 láti iléeṣẹ́ Unique, ó wà ní ìkàlẹ̀, ó wà ní Japan, ó wà ní Nàìjíríà, anywhere all over the world. Tẹ́ bá ti place order yín, wọ́n máa bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá need gbogbo àwọn nǹkan tá a polówó wọ̀nyí, WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yìí. Ẹ mú WhatsApp number mi, kẹ́ text mi, kẹ́ sọ ìtẹ́ bá fẹ́ nọ́mbà wọn, màá send ẹ̀ sí yín. Ojú òní tí wà lágbára Ọlọ́run. Ẹ má wàá gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi tan notification bell yín, ẹ tan all notification bell, àlejò máa gbádùn ètò. Ẹ dẹ̀ má gbàgbé ìrànlọ́wọ́ tí mo seek fún lọ́wọ́ gbogbo yín. Ẹ kò support mi. Kò yẹ kí n ṣe máa pariwo kíní láti joy pé kẹ́ support mi láti get another laptop. Ẹ kàn bá mi fún owó kún owó tó wà ńlẹ̀ ni. Mo fi ọ̀nà Olódùmarè bẹ̀ yín láti lè get another laptop. Laptop tí mò ń lò fi ṣiṣẹ́ program mi, ó ti bàjẹ́. Mo ti gbé wá sórí social media, mo ti fi hàn, ó ti bàjẹ́. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ support mi, ojú òní tì yín. Ẹ má dẹ̀ gbàgbé àti lọ download Lemfi app, kẹ́ máa lo referral code mi láti fi send owó sí any country tí ẹ bá wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support mi, ẹ text mi lórí WhatsApp pé Lady K, account tó fẹ́ fi ra laptop, máa send ẹ̀ sí yín. Ojú òní tí bá dẹ̀ ti rà, máa gbé wá sórí internet pẹ̀lú TLI. Iye tẹ́ bá dẹ̀ bá mi fi kún, máa jẹ́ kí gbogbo ayé mọ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tí wà ní sísọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí lọ́tùn lósì, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀, iyán ti dà túngún, ọbẹ̀ mi ti dà tún sè. Èèyàn máa ń gbọ́n sí ni, èèyàn ń gọ̀ sí. I've learned. Òun ló fà tó fi jẹ́ pé any program, this is the way I will be doing it. Yes, but tí tó bá gba kí n ṣàyà gbangba sí pé yes, èmi mo sọ, ẹ mọ̀ mí náà, màá sọ pé èmi mo sọ ilé, bó ṣe rí bó ṣe rí rèé. But tó bá ti jẹ́ pé wọ́n gbé wá ni, àwa náà gbé wá pé allege. Any case tá bá ti, any ọ̀rọ̀ tá bá ti sọ, tá bá ti fi allege sí, kò sẹ́jọ́ ń bẹ̀rọ̀. Àgbọ́ ni wọ́n sọ pé ṣé lóòótọ́ ni, kò sẹ́jọ́, kò sọ́rọ̀ mọ́. Tí mo dẹ̀ ti gbẹ́ni tó sọ wá, tí ẹni náà tọ́lọ́hún ò dẹ̀ ní fi kú pa, tí ò ní fàìsàn ṣe wọ́n, tí wọ́n ń wojú onítàn báyìí tán ń gbọ́rọ̀ ẹ̀. Abeg, mo ti wẹ̀, mo ti yán kọ̀ọ̀kan. Ire o.